Ayọ̀ọ́lámipọ̀sí Isaac, ọmọ Àríbísálà, olójó òbí òní, onínúure arẹwà ọkùnrin tí ń wẹ̀ lódò, gbogbo ọmọge ń yọwọ́ ọ̀ṣẹ́ ó sọ tèmi ni ó mú, tèmi ni ó gbà, àmọ́ tí Adébímpé nìkan ló gbà tó fi wẹ̀ra kífi ọkàn rẹ̀ lè tutù dòdòdò. Ọmọ dára tó dègbìn, ó ń dán láwọ̀ àfi bíi kóró òṣì. Ọkùnrin tó gbójú tó gbóyà tó gbónu, jíjó ayọ̀ sẹ́lẹ̀dùà, torí wípé oní ti yẹ ọ́ jù. Ayọ̀ọ́lámipọ̀sí tá ń rí ọ̀nà tó lóun ò rí èèyàn, onítọ̀hún ò tí ì rí nǹkan kan. Ó yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀, oníwà ìrẹ̀lẹ̀, oníwà rere, irú erin ò pé méjì nínú igbó. Olólùfẹ́ rẹ ló ń kí ọkú ọdún òní, ó lóun mọ rírì rẹ, ó ní kó o mọ ọ̀wẹ̀ nìṣó, omi ò ní tán lẹ́yìn ẹja rẹ láíláí, kò gbó bí olúgbogbo tìrì gbó, kí mọ́lẹ̀ ó tán sọ́nà rẹ, àyúnlò àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Ayọ̀ Ọlámipọ̀sí, o ò ní ṣàìsàn, o ò ní kú, o ò ní rùn, kò ṣọdún nígbànígbà. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, kíre gbogbo máa jẹ́ tirẹ̀, iṣẹ́ rẹ ò ní dìṣẹ́, adáwọlé rẹ á máa yọrí síre, á máa yọrí sáyọ̀, o ò ní tẹ́ lọ́dọ̀ àwọn olólùfẹ́ rẹ o, torí tẹ̀tẹ̀ yìí tẹ́ láwùjọ ẹ̀fọ́. Bó ti ṣọdún èyí, ó tún ṣẹ́ mí sí, ọjọ́ òbí rẹ ò ní dọjọ́ ẹkún fún ọ. Adébímpé olórí rẹ ló sọ wípé káàrí Ayọ̀ Ọlámipọ̀sí tèmi nìkan, ọmọ wọn nílùú Ìtàpá Èkìtì, Ìtàpá yẹ̀nà dórí ìta, ó dàbọ̀ ọ̀nà yíyẹ, ọmọwé orí ìta ilẹ̀ nini, ọmọ ọ̀sàgẹ̀dẹ̀ sórí ìta mú kòkó yìrọ̀, ọmọ olóde òbìrìkìtì yìí, ọmọ olóde àbọ̀ alẹ́ àṣògùn ẹ̀ṣọ́ oríta ìgìrì òkè. Ayọ̀ Ọlámipọ̀sí Isaac, ọmọ Àríbísálà, olólùfẹ́ rẹ̀ Adébímpé ló ń sọ wípé my one and only, kò pẹ́ bí ewé mọ́pẹ́, kò tẹ̀lú jìnnà.